Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ bẹ̀rù Ọlọ́run, Aṣíwájú, torí Ọlọ́run, ebi ń pa wá. Aṣíwájú, ebi ń pa wá o. Dákun, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ẹ ra oúnjẹ SNDC Arewa koji sai addu'a fonyi tiyero diko, insha Allahu. Abiromi Alifa Abubakar Salihu Zaria ní sọ̀rọ̀ dákun, ebere ebere Allah, ebi ń pa wá. Aṣíwájú, ebi ń pa wá, yunwa za ta kashe mu, ebi ń pa wá o. Aṣíwájú, ebi ń pa wá.